I'm highly disappointed in Gani Adams. Bàbá wa Gani Adams, mo wà highly disappointed nínú yín o. Mo wà highly disappointed nínú yín, bàbá wa olóyè Gani Adams. Ọlọ́run ó jẹ́ mi yín ogun. Àwa kì í ro aburú ròyìn o, a sì gbèrò aburú ru anybody. Bẹ́ẹ̀ sì ni èmi kì í ṣàbòsí èèyàn, mi ì fẹ́ kéèyàn máa ṣàbòsí èèyàn. Mo kórìíra àbòsí púpọ̀. Mo kórìíra mi lè ṣàbòsí èèyàn láéláé. Mo sì kórìíra kéèyàn ó máa ṣàbòsí, kéèyàn ṣàbòsí mi tàbí kéèyàn ó jẹ́ alábòsí. Bàbá wa Gani Adams, tára yín tẹ́ ẹ bá máa gbọ́ òdodo ọ̀rọ̀, tẹ́ ẹ bá máa gbọ́ òdodo ọ̀rọ̀, fídíò mi yìí, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ rí, Ọlọ́run máa jẹ́ kẹ́ ẹ rí, Ọlọ́run máa jẹ́ kẹ́ ẹ rí ní fídíò mi. Gbogbo ẹ̀yin brothers wa tẹ́ wà online, tẹ́ ẹ ti wà online, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá mi fídíò yìí, mo fẹ́ ká share rẹ̀ débi pé mo fẹ́ kí bàbá wa Gani Adams, tó bá jẹ́ pé wọn kì í ráyè láti wo fídíò tẹ́lẹ̀, fídíò yìí mo fẹ́ kí wọ́n rí. I'm highly disappointed. I'm highly disappointed in you, Baba Gani Adams. I'm very very highly disappointed in you. À ń jèkúrú ọ̀ràn kọ́ tán, à ń jèkúrú ọ̀ràn kọ́ tán, ẹ̀yin tó ń gbọ́nwọ́ rẹ̀ sáwò. Kí lẹ fẹ́ gbà nínú wàhálà? Kí ni tẹ́ ẹ fẹ́ gbà nínú wàhálà tẹ́ ẹ tó jáde, tẹ́ ẹ tó wá ń lọ ń sọ nǹkan kan, tẹ́ ẹ tó ń lọ sọ̀rọ̀ against olóyè Sunday Igboho? Kí ni tẹ́ ẹ fẹ́ gbà nínú wàhálà? Ìjẹ́ ṣe ẹ ready ṣe jẹ́ ṣé ẹ̀yin ṣe tán láti kó gbogbo àwọn tí yà ń jẹ délẹ̀ lérí? Ẹ fẹ́ kọ́ lọ́hún ó lò yín fún gbogbo àwọn tí yà ń jẹ ni, àbí ẹ fẹ́ kọ́ lọ́hún ó lò yín láti fìyà jẹ àwọn tí yà ń jẹ? Ẹn tó lọ́n bá fẹ́ lò fún àwọn mẹ̀kúnnù, kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o, kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o. Àgbàlagbà ni o, àgbàlagbà kan kì í ṣe láńgbáláńgbá. Mi ò expect gbogbo tẹ́ ń ṣe yẹn. Olóyè Sunday Igboho ni mo expect yìí kí wọ́n máa ṣe. Gbogbo ayé, gbogbo wa, gbogbo èèyàn bá olóyè Sunday Igboho sọ̀rọ̀ pé ẹ má tún sọ nǹkan kan mọ́. Ṣé ẹ gbọ́ kọkùnrin yẹn tún sọ nǹkan kan mọ́ ni? Ṣé ẹ gbọ́ kólóyè Sunday Igboho tún jáde kan sọ nǹkan kan mọ́ ni? Iyì èèyàn nìyẹn. Iyì èèyàn ó ní kí gbogbo èèyàn ọba sọ̀rọ̀ kó sì gbọ́rọ̀ sí gbogbo àwọn èèyàn lẹ́nu. Alihayyahu khairu kulluhu. Ìyí tí ń jẹ́ ìtìjú láyé, gbogbo olórí oore ni, gbogbo oore ni ìtìjú máa bí. Alihayyahu la yati illa bi khair. Ìtìjú ò ní mọ̀ kankan wá yàtọ̀ sóore. Ẹni tí kì í bá ti tìjú èèyàn, olórí ibú ẹ̀dá ni. Ẹni tí kì í bá ti táyé gbogbo èèyàn bá sọ̀rọ̀ pé ẹ má tó dákẹ́ ń bẹ̀, dákẹ́ ń bẹ̀, tí ò wá ní onítìjú tó wá ga ju ẹni tó lè fún nímọ̀ràn lọ, ẹni ibú ẹ̀dá ni. Irú ẹni bẹ́ẹ̀ kò ní pẹ́ tó fi máa ṣubú. Kí ni tẹ́ ẹ fẹ́ gbà nínú gbogbo àwọn sítórì tẹ́ ń sọ yìí? Ẹ mọ̀ pé àsọjù ìtàn ìmọ̀ dá wàhálà alẹ́ ni. Mọ̀ ń kásùrà kàlámọ̀wù kásùrà mọ̀làmọ̀wù. Téèyàn bá ti ń sọ̀rọ̀, tọ́rọ̀ èèyàn bá ti pọ̀ jù, ọ̀rọ̀ tí ọ̀dá ó máa jáde lẹ́nu. Ẹni tí kì í sara ọ̀rọ̀ ó máa jáde lẹ́nu. Èyí ó máa sì wí, yóò máa sì sọ, kódà yóò máa sì wí lórí ara rẹ̀. Ẹ̀yin méjèèjì lógo lẹ Yorùbá. A sì fẹ́ kábúrò ṣẹlẹ̀ sẹ́nì kankan nù yín, àtolóyè Sunday Igboho ni àtẹ̀yìn ni. Ṣùgbọ́n nìkan ẹni tó bá wá dúró ń dúró àbòsí nínú yín lọ́lọ́run bá mọ̀. Èmi ò mo kórìíra àbòsí pọ̀. Ẹni tó bá ti dúró ń dúró àbòsí nínú yín, Ọlọ́run bá mọ̀. Ọlọ́run ọba ni ó mọ̀rú ẹni bẹ́ẹ̀. Kí ló fẹ́ gbà nínú àbòsí? Kí la fẹ́ gbà nínú kẹ́nìkan ó ṣubú, kẹ́nìkan tó dìde? Kí la fẹ́ gbà nínú ká máa wá kẹ́nìkan kéèyàn kan ó ṣubú torí káyọ̀ lè bá àmọ̀ wá? Kí la fẹ́ gbà ń bẹ̀? Kí la fẹ́ gbà ń bẹ̀? Àwọn à ń sọ̀rọ̀, à ń jèkuru èkuru ọ̀ràn, èkuru wàhálà, èkuru ọ̀tẹ̀. À ń jèkuru ọ̀tẹ̀ kọ́ tán nínú abọ́, ẹ tó ń gbọ̀nwọ́ rẹ̀ sáwo. Àgbàlagbà, àgbàlagbà nífa, àgbàlagbà nífa. Àgbàlagbà yín kò yẹ kó máa ṣe, àgbàlagbà yín ọ̀yẹ́ bẹ́ẹ̀, kò yẹ kó máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe nínú àwọn ọ̀rọ̀ tẹ. Kódà kí kólóyè Sunday Igboho tiẹ̀ tó jáde kó tó ń sọ̀rọ̀ sí i gan gẹ́gẹ́ bí àgbàlagbà. Àgbààgbà àgbààgbà nǹkan mọ́ra ni. Àgbàlagbà ayé ti di àkìtàn. Kọ́mọ tiẹ̀ kólóyè Sunday Igboho, kólóyè Sunday Igboho kọ́mọ tiẹ̀ sọ̀rọ̀ yín gan lẹ́yìn mọ́, kó dún wájú yín, kó tó máa lálé yín wájú yín gẹ́gẹ́ bí àgbàlagbà. Ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ ẹ máa fèsì. Ẹ̀yin gẹ́gẹ́ máa ń sọ, ẹ ti sọ́rí, ẹ ti sọ́rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kọ́ lé lólóyè Sunday Igboho gbọ́dọ̀ máa sọ. Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà. Gbogbo ọ̀rọ̀ tí mò ń gbọ́ lẹ́nu yín, mi expect kó jẹ́ pé ẹnu yín ni màá ti máa gbọ́ o. Mi expect ẹ̀. Ojú sì gbà mẹ́tì, wàlẹ́ ò ṣe mí láàánú. Mo sì kódà bí mo ṣe fẹ́ràn yín tó, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu kò kí lè fẹ́ gbà mẹ́, torí pé ìwà yín, ìṣe yín gan, ó ti ń dàbí ẹni pé bóyá wọ́n ràn yín gan wá láti wá distract attention gbogbo nǹkan, gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ìṣesí yín, attention yín àti bẹ́ẹ̀ ṣe ń ṣe bí ẹni pé bí pé bóyá ẹ̀yin gangan, ẹ̀yin kan ń sọ̀rọ̀ pé wọ́n gbé owó fẹ́nìkan, gbówó fáwọn kan, wọ́n pè wọ́n sí ìṣesí ẹ̀yin, ìṣesí àwọn tẹ́ ẹ náà gbówó fún yẹn, àrínú ìṣesí wọn bẹ́ẹ̀ o. Àwọn tẹ́ ẹ sọ pé wọ́n gbówó fún, wọ́n pè wọ́n sí hòtẹ́ẹ̀lì, wọ́n fún wọn ní 50 million, wọ́n wọ èèyàn kan yọ 5 million bẹ́ẹ̀, wọ́n gbé 45 million fún wọn. Àárín nínú ìṣesí títí wọn, àárín nínú ìṣesí wọn, ìṣesí títí títí gẹ́gẹ́gẹ́gẹ́ pẹ̀lú tẹ́ ń ṣe, ó ti ń fara jọ pé ẹbí ẹni pẹ́ yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ náà fẹ́ lò against gbogbo ilẹ̀ Yorùbá níṣesí yẹn. Ó ti ń jọ bẹ́ẹ̀, ó ti ń jọ bẹ́ẹ̀. Tí ó bá jọ bẹ́ẹ̀ ni, kí ni àwọn àsámà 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 tó lè bí wàhálà tẹ́ ẹ tó ń pa? Kí ni àwọn àsámà àsámà tẹ́ ẹ tó ń pa tó lè bí wàhálà? A pè yín, a bá yín sọ̀rọ̀. Èmi ò ní nọ́mbà tí bá yín, nọ́mbà yín lọ́wọ́ máa ti pè yín. Tẹ́ ẹ bá gbé kọ́ mi, máa text yín, but I don't have your number. Ló jẹ́ kí n bọ́ sórí social media pé ìwà kọ́lẹ̀ ń wù yìí. Ẹni ọba fẹ́, ẹni ọba jẹ́ adarí re tó fi sì fẹ́ kó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ dé èbúté ògo, kò ní máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o, kò ní máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o, kò ní máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o. Àgbàlagbà kan kì í ṣe láńgbáláńgbà, ẹ̀yin ti ń ṣe láńgbáláńgbà, ẹ ti ń ṣe láńgbáláńgbà. Ní tá a bá fi ìfẹ́ ṣe, ó ní máa lọ́jọ́. Inna malimari wa hadisu ba'dahu. Oníkálukú ló máa dìtàn, àfi kẹ́ ẹ dìtàn re. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí kọ́ ló máa jẹ́ kẹ́ ẹ dìtàn re o. Ẹni bá fẹ́ dìtàn re kò ní máa jèkúrú ọ̀tàn bíi kọ́mọ̀tàn nù abọ́. Ẹni bá fẹ́ dìtàn re kò ní máa forgive and forget. Kódà tó bá tiẹ̀ wá jẹ́ pé lóòótọ́, kó jẹ́ pé lóòótọ́ gangan lólóyè Sunday Igboho sọ, ìka tiẹ̀ wá sọ pé kò rí bẹ́ẹ̀, torí pé ẹni tẹ́mi mọ̀ ní sàn tí ń jẹ́ Sunday Igboho kò níwà bayobayo nínú, kì í sì báyàn sí di àbùsí. Ntẹ́mi mọ̀, ìwà tẹ́mi mọ̀ ẹni sí nìyẹn. Èèyàn kan ò sì lè sọ̀rọ̀ kan tọ́jọ́rú àbòsí nípa ẹni kí n gbà ó dìgbà tẹ́ni gẹ́gẹ́ bá tó hùwà yẹn tá a tó rí kí láàmú dábàá sí. Inna ba'da sọ́ni ismọ̀ lọ́lọ́wọ́ bá wí. Abala kan àbádídá ká máa dábàá sí yẹn pé àbílágbájá àbòsí báyìí ni, àbítàmẹ̀dò àbòsí báyìí ni, bọ́yọ̀ ti gbowó, bọ́yọ̀ ti gbowó, ta ló wà ńbẹ̀ nígbà tó gbowó tá ń pàṣàmà? Ta ní bẹ́ńbẹ̀ nígbà tó gbowó tá wá ń pàṣàmà pé àwọn kan gbowó fún wọn, àwọn kan ò gbowó fún wọn? Lẹ́ni tí kò sábòsí, mi ò bá wà àbòsí nínú ọ̀rọ̀ ẹni rí, mi ń bá wà àbòsí nínú ọ̀rọ̀ ẹni rí. Go rẹ̀ go ni, kọ́ọ̀mù rẹ̀ kọ́ọ̀mù ni. Ìwà tẹ̀yìn gangan gangan ń wù, ó ti ń fara jọ bí ẹni pé wọ́n fẹ́ lò é against ilẹ̀ Yorùbá. Wàláhì ó ti ń fara jọ, wàláhì ó ti ń fara jọ, ó sì ti ń fara jọ ọ̀tẹ̀ àti ìlara. Mo fẹ́ kẹ́ ẹ kíyèsára, Baba Gani Adams, ẹ lọ kíyèsára o, ẹ lọ kíyèsára o, ẹ lọ kíyèsára o. Èmi ń kọ́kọ́ fídíò eléyìí tí mo ń ṣe yìí láti fi fún yín ní mọ̀ràn ní ọkọ̀ ẹ̀ ṣe. Tẹ́ ẹ bá wá change, màá wá bọ́ ta, màá wá ṣẹ̀ṣẹ̀ láálí yín. Ṣùgbọ́n ẹ ti deserve ẹ, ẹ ti deserve ẹ, ẹ ti deserve kí n láálí yín. Mo fẹ́ kẹ́ ẹ change àkọ́kọ́ bá yín. Consultation comes before confrontation. Consultation, gbogbo eléyìí tí mo ń ṣe látẹ̀yìnwá, consultation ni, consultation ni. Kí lẹ fẹ́ gbà nínú ọ̀rọ̀? Kí lẹ fẹ́ gbà? Tẹ́ ẹ bá lé ewúrẹ́, tẹ́ ẹ bá lé títí tí tẹ́ ẹ lé kan ògiri, yóò pajúdà náà. Tọ́lọ́yẹ Sunday Igboho bá tún wá fún yín lésì, kí lẹ fẹ́ ká yọ máa sọ? Ayọ́ sọ pé èdìdì wọn mo bá mo dúpẹ́ tọ́lọ́ ń ṣe ẹni ilé tí máa gbọ́rọ̀ sáwọn àgbàlagbà lẹ́nu. Tó bá jẹ́ pé ẹni tí kì í gbọ́rọ̀ sáwọn àgbàlagbà lẹ́nu tí máa ṣèfẹ́ nu rẹ̀, yóò ti fún yín lésì látànà, ó ti máa fún yín lésì látànà. Ẹ jọ wa máa takọ̀rọ̀ síra yín. Tẹ́ bá wá ń takọ̀rọ̀ síra yín, ṣé kìí ṣe distraction yẹn? Ta ló wá kọ̀ sí distraction yẹn? Ó jẹ́ pé ẹ̀yin lẹ fẹ́ kọ̀ sí distraction.
Mo fi ń sọ pé ó dàbí ẹni pé àwọn tẹ́ ń sọ pé bọ́yá fẹ́ lò against ilẹ̀ Yorùbá, àwọn gan kọ́, bí ẹni pé yìí gẹ́gẹ́ náà fẹ́ lò against òmìnira ilẹ̀ Yorùbá pẹ̀lú ìṣesí yín àti wá yín, pẹ̀lú ìṣesí yín àti kílẹ̀ tó ń wá lórí. Tẹ́ ẹ bá fẹ́ ṣe conference, tẹ́ fẹ́ bá àwọn èèyàn yín sọ̀rọ̀, ẹ sọ in a neutral ground, ẹ sọ in a normal way, láì ní taba èèyàn kankan nínú àwọn tí tọ́ gbé ọ̀rọ̀ agitation. Ta ló jẹ́, ta ló kọ́kọ́ raise your agitation? Are you the first one? Are you the first one? Ta ló sí àwọn èèyàn lójú tó jẹ́ káwọn èèyàn mọ̀ pé right àwọn lọ́yìn ní nǹkan yìí? Ta ló kọ́ ṣáájú ogun? Síbẹ̀ wà ń bẹ̀ tẹ́lẹ̀? Síbẹ̀ wà ń bẹ̀ tẹ́lẹ̀? Kí ni tó lọ́wọ́ òlòyìn? Ẹni Ọlọ́run fẹ́ lò lọ́lò náà. Á ní ìdí àbòsí o. Ẹ dákun, ẹ jẹ́ á ṣọ́ra ń bí àbòsí o. Ẹ jẹ́ á ṣọ́ra ń bí àbòsí o. Àbòsí máa tẹ̀yàn rí ni o. Àbòsí máa ba séèyàn jẹ́ ni o. Àbòsí máa ba séèyàn jẹ́ ni o. Nígbà tá ẹ ti sọ̀rọ̀ àkọ́kọ́, ó dá wàhálà lẹ̀, ó fọ́pọ̀ mọ́yọ̀. Ẹ sọ kejì, ó dá wàhálà, ó fọ́pọ̀ mọ́yọ̀. So àdá kó wá jẹ́ pé ẹ̀yin ni gbogbo ara yọ wà rí gẹ́gẹ́ bí distractor. Ẹnẹgbówó fáwọn kan, iṣẹ́ sí tí gan ti ń jọ kán fẹ́ lu ẹ̀yin gangan against Yorùbá Nation ni o. Ó ti ń jọ bẹ́ẹ̀ o. Kàkà kéku má jẹ ṣèṣe àá fi ṣàwàdànù ni. Ọ̀rọ̀ yín ti ń jẹ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ yín ti ń jẹ bẹ́ẹ̀ o. Kò dé position yín kú o. Tọ́lọ́run bá jẹ́ kó lóyìn Sunday Igboho tó bá rí àwọn nǹkan yìí execute, kò dín ọlá yín kò, kò dín position yín kù. Ẹ fọ ọmọkùnrin lọ́rùn lẹ o. Ẹ fi lọ́rùn lẹ o. Ẹ fi lọ́rùn lẹ o. Ẹ fi lọ́rùn lẹ o. Ẹ má jẹ́ distractor fún o. Ǹjẹ́ yín wà ń bẹ̀? Ṣé ẹ wà ń bí tán láti gbé tán? Ẹ má jẹ́ àà ṣe bẹ́ẹ̀, ẹ sì ti pẹ́nu òṣèlú. Kí ló dé tán fẹ́ manipulate yín, tán fẹ́ lu ẹ̀yin náà? Àwọn kan fún yín ní information, oúnjẹ ní information, ẹ̀yin náà sì accept it dogmatically pé bẹ́ẹ̀ lórí. Inna ba'da zanni ismu, abala kan àbá dídá, ẹ̀ṣẹ̀ ni o, ẹ̀ṣẹ̀ ni o, ẹ̀ṣẹ̀ ni o. Kéèyàn máa dábàá pé lágbájá ah bọ́yọ̀ gbà, bọ́yọ̀ gbowó báyìí, ah ìṣesí rẹ̀ jọ gbé ẹni tó gbowó. Were you there? Are you there? Sẹ́yìn wà ń bẹ̀ tẹ́ fi ń sọ pé wọ́n gbé 45 million naira kan fún èèyàn kan, 40 èèyàn kan yọ five, èèyàn kan wọ́n gbé 50 million fún èèyàn kan? Are you there? Tẹ́ ẹ bá wà ń bẹ̀ lọ́rọ̀ ẹ lópin ìgbà tẹ́ ẹ ti sí ń bẹ̀, ẹ ní kódà ẹ ní 50% assurance pé ń tẹ́ ẹ sọ òdodo ni, òdodo ni. Èèyàn lẹ́gbọ́kànlé àwọn tó ń fún ní information, tó fẹ́ lead ní, wọ́n fẹ́ lead yín astray. Àwọn tó ń fún yín ní information yẹn, they wanted to lead you astray. Wọ́n fẹ́ kọ̀ yín yín, wọ́n fẹ́ kọ̀ yín yín, ẹ̀yin méjèèjì, wọ́n fẹ́ kọ̀ yín yín síra yín. Mo sì nígbàgbọ́ Ọlọ́run fún yín làákàyè ju gbogbo tẹ̀ ń ṣe yẹn lọ. Ọlọ́run fún yín làákàyè ju gbogbo yẹn lọ, torí pé àwọn small small strategy, small small techniques tí mi rò pé wọ́n lè lò fún yín, Baba Gani Adams náà wá ti fẹ́ máa lò fún yín. Ẹ̀yin náà ẹ wá ń pe meeting nítorí àbúrò yín, ẹ̀ ń tẹ́ ẹ lè pè, tẹ́ ẹ lè pè pé jẹ́ àríra, jẹ́ àpàdé mi báyìí, tẹ́ ẹ sì máa sort it out amicably, tẹ́ ẹ máa sort it out amicably. Ah, ẹ jẹ́ àfọ̀tẹ̀ sílẹ̀, ẹ jẹ́ àkóńdí ọ̀tẹ̀, ẹ jẹ́ àkóńdí ọ̀tẹ̀. Ntẹ́mi mọ̀ ni pé pẹ̀lú position tọ́lọ́ ń fi ń sí àti ibi tọ́lọ́ ń gbé olóyè Sunday olóyè délé ní, ibi tọ́lọ́ ń gbé olóyè sí lé ní, ó ti kú òní tẹ́ téèyàn kan lè fọwọ́rọ́ sẹ́yìn o. Ó ti kú ò bẹ́ẹ̀ o. Ó ti kú òní tẹ́nìkan fọwọ́rọ́ olóyè Sunday Igboho sẹ́yìn o. Ọ̀rọ̀ tó bá lè ba nǹkan jẹ́, bàbá Gani Adams, ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́. Ọ̀rọ̀ tó bá lè da nǹkan rú, tó lè ba nǹkan jẹ́, kẹ́ni náà wá jáde kó máa reply yín pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, kó máa fún yín lésì pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ pé nǹkan bàjẹ́, ṣe é gbé wàhálà máa ṣẹlẹ̀. Position tó yẹ kẹ́ ẹ wà lólóyè Sunday Igboho wa wà. Intense yẹn, olóyè Sunday Igboho ló yẹ kó máa ṣe.
Nítorí Sunday Igboho wá ń sí yẹn, ẹ̀yin la expect kẹ́ ẹ máa ní sùúrù rẹ̀. Ẹ̀yin gan lẹ̀ wá ní sùúrù rẹ̀. Ẹ̀yin lẹ̀ wá meet up expectation àwọn èèyàn. Ẹ meet up expectation àwọn èèyàn. Torí pé olóyè Sunday Igboho la expect pẹ̀lú ẹni tí struggle ń bẹ lára rẹ̀, ẹni tí struggle ń bẹ lára rẹ̀ tí hot lọ́wọ́lọ́wọ́, ọmọ táyé ń gbọ́, ẹni táyé ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, ọyọ́ ọmọ hot, kọ́ máa sọ oríṣiríṣi nǹkan, kọ́ máa pé conference àṣà kò ṣe yẹn mọ́. Ó ní sùúrù. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, èsì tó fún the other time, èsì tó lóye gan fún the other time, kó tó fèsì yẹn, kó lóye ó tó fèsì yẹn, ó ti ní iye ntẹ́ ẹ ti sọ sẹ́yìn sẹ́yìn tó lóye ń gbé mọ́ra, tí ń gbé mọ́ra, táwọn èèyàn ń kiri ẹ̀ pé ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má. Olóye fagídí sọ̀n tó sọ yẹn ni. Síbẹ̀síbẹ̀ gbogbo wa ìlàbù, èmi gẹ́gẹ́ wà nù ẹ̀ tó bu olóye pé kínákíná rí sì tán sọ̀rọ̀ sí. Èmi gẹ́gẹ́ wà nù ẹ̀ tó bu, mo wà nù ẹ̀ tó bú olóyè Sunday Igboho. Mo wà nù ẹ̀ tó bú wọn pé kí ló dé tán sọ̀rọ̀ jáde, kò yẹ kán sọ̀rọ̀. In tó sì jẹ́ kí n bú wọn ojú pé pòsíṣàn tọ́lọ́run ti fi wọ́n sí, ó ti kọjá ọjọ́ orí wọn, ó ti kọjá ọjọ́ orí wọn. Nígbà tá à ń sọ pé pòsíṣàn tọ́lọ́run fọlóyè sí ti kọjá ọjọ́ orí wọn, bó wá lẹ̀ yẹn, báwo lẹ̀ yẹn? Tẹ ẹ̀yin tán fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, gbogbo ní ti ń jẹ́lẹ̀ Yorùbá, tá a wá bá ẹ níbi tẹ́ ti ń ṣe láńgbáláńgbá, ojú gbà mí tì o. Wàláyé, I'm very very highly disappointed in you, Baba Gani Adams. I'm highly disappointed in you. I'm highly disappointed in you. Mi expect yẹ kí ni yẹ. À ń jèkúrú ọ̀rọ̀ àkọ́tán, ẹ tó ń gbọ́wọ́ ẹ̀ sáwò, kí lẹ fẹ́ gbà nù gbogbo tẹ̀ ń ṣe? Ẹni nǹkan kan mi ń gbà, ẹni nǹkan kan mi tẹ́ fẹ́ gbà ń bẹ̀ ni. Ẹni nǹkan kan mi, ẹ ń pè àwọn kan ní distraction, ẹ pé ní wọ́n fẹ́ lo àwọn kan against ilẹ̀ Yorùbá. Ìṣesí títí yín gan ti ń jọ pé wọ́n ti ń lò yín, wọ́n ti ń lò yín. Yàtọ̀ sí pé wọ́n fẹ́ lo àwọn kan, yàtọ̀ sí pé wọ́n fẹ́ lo àwọn kan, ìṣesí títí yín gan gangan ó ti ń jọ pé wọ́n ti ń lo ẹ̀yin gẹ́gẹ́gẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti ń lò yín lọ́wọ́lọ́wọ́. It's like pé ẹ ti ń ṣiṣẹ́ owó tẹ́ ẹ gbà lọ́wọ́lọ́wọ́. It's not because of that. Why all this? Why all this? Why all this? Ah, ojú làgbà máa ń yànà o, àgbà kan kì í yànà. Ẹ wá sẹ́ẹ̀tì àwọn ọmọ dẹdẹrin, ọmọ kan Akeem omi àtàbí kí náà ń pè dẹdẹrin òpònú, dẹdẹrin òpònú lọ́mọ tó yẹ kó máa advice ọ̀gá rẹ̀ pé bàbá, ẹ má jẹ́ àṣe báyìí, báyìí ni ẹ jẹ́ àṣe. Akeem omi ata òpònú ọmọ ẹ ntọ́ yẹ kó fi gbọ́n ní fi ń gọ̀ ọ́ sí. Tọ́lá ẹni tó bá gbọ́n kan kì í hùwà bó ṣe hùwà yẹn. Sọ fẹ́ da nǹkan rú ni, sọ fẹ́ da nǹkan rú ni, àbọ̀ fẹ́ tún ṣe. Tọ́gẹ̀ èèyàn bá tiẹ̀ wá rán èèyàn ṣẹ́ pé lọ sí báyìí lọ sí, èèyàn á máa fún ọ̀gá èèyàn ní, èèyàn á máa fún un ní ìmọ̀ràn pé ọ̀gá, ẹ dákun, ẹ bá má jẹ́ àṣe báyìí, ẹ bá má jẹ́ àṣe báyìí, kálàáfíà lè bá àjọba, ẹ bá má jẹ́ àṣe báyìí. Ẹ̀yin náà ẹ wo kòtẹ́ wa. Òpònú ọmọ nẹdẹrìn akédanidání, ẹ kó ku o, ẹ kó ku o, ẹ kó ku o. Lẹ́yìn fídíò tẹ ẹ ṣe yẹn, ẹ má tún ṣe mí, ẹ má tún ṣe mí jáde mọ́ o, ẹ má tún ṣe mí jáde mọ́. Tẹ ẹ bá ṣe mí jáde, ìyẹn ló máa padà authenticate pé lódodo ni wọ́n rán yín jáde. Torí eléyìí tí ó ti ń kò ní ìjà pé ọmọ gbọ́rọ̀ mi lẹ́nu rẹ̀, ọ sọ̀rọ̀ mi kan, ó ti ń kò bẹ́ẹ̀ o, ó ti lọ́rọ̀ mi nù, ó ti eléyìí tí ó ti mú lára dání, ó ti mú ìlara dání, ó ti mú dúkù dání, ó sì ti mú ọ̀tẹ̀ dání, ó ti mọ́tẹ̀ dání náà. Tí gbogbo èèyàn bá tiẹ̀ wá ń bọ́ lóye Sunday Igboho sọ pé má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, ah, igbó làwọn èèyàn sọ tí ń gbẹ tẹ bá tún sèmí ìjà tó ní ọmọ sọ̀rọ̀ pàálẹ́ ní pàlọ́la pàlọ́tẹ̀la, tẹ́tí yẹn ọ̀bá tójú yẹn ọ̀bá fọ́, ó máa di rọ̀bọ̀rọ̀bọ̀ náà. Nígbà tó bá yá, gbogbo àwọn tó ń sọ pé kólóyè Sunday Igboho ọmọ sọ̀rọ̀, wọn à ní lè sọ fún olóyè pé ẹ má sọ̀rọ̀ mọ́, torí wọn á ti rí ẹ̀yẹ gẹ́gẹ́ gẹ́gẹ́ bí ẹni ibi aláìdá ẹ̀dá, aláìdá ẹ̀dá. Ẹ ti ń pera ayé bẹ́ẹ̀ lójú ọmọ aráyé.
Ti ń pera yín bẹ́ẹ̀ lójú ọmọ aráyé. Kí lẹ wá fẹ́ gbàǹdì ọ̀tẹ̀? Ẹ́n? Kí lẹ fẹ́ gbà nídìí ọ̀tẹ̀? Ẹ fọmọ ọlọ́mọ lọ́rùn lẹ̀ o, ẹ fi lọ́rùn lẹ̀, ẹ fọmọ ọlọ́mọ lọ́rùn lẹ̀. Iṣẹ́ tọ́lọ́run ràn lọ́wọ́ á jẹ́ àkàndá. Tẹ́ ẹ bá pera yín lákàndá, èmi ò jiyàn pé ìṣàkàndá o, ṣùgbọ́n ẹni tẹ́ ẹ tún ẹni tí ẹjọ́ tẹ́ ń takù yìí, àkàndá Ọlọ́run ló náà, àkàndá Ọlọ́run ló náà o. Téèyàn méjì bá sì dúró lórí nǹkan kan, Ọlọ́run kì í gba àdúrà ẹni tí bá ń ṣàbòsí o. Téèyàn méjì bá ń pe Ọlọ́run lórí nǹkan ẹyọ kan, ẹni tó bá dúró déédéé lọ́lọ́run máa gbà, lọ́lọ́run máa gbà bọ́ rẹ o, lọ́lọ́run máa gba ìpè rẹ o, lọ́lọ́run máa gbàdúrà rẹ o. Ọlọ́run kì í gbàdúrà alábòsí o. Àdúrà alábòsí kì í gbà lọ́dọ̀ Ọlọ́run o. Tẹ́ ẹ bá lẹ jákàndá, olóyè Sunday Igboho náà àkàndá èèyàn ni. Tẹ́ ẹ bá wá bẹ̀rẹ̀ sí ní máa fa nǹkan mọ́ra yín lọ́wọ́, Ọlọ́run máa wá lọ wo ta lálábòsí inú ẹ̀yin méjèèjì, ta lálábòsí. Ẹni ó bá jálábòsí, Ọlọ́run máa wá dojú rẹ̀ bolẹ̀. Ẹni tó bá dúró déédé, Ọlọ́run á wá máa gbèrú ẹni bẹ́ẹ̀ ga, Ọlọ́run máa wá gbéga. Ẹ kó ń di àbòsí o, ẹ kó ń di àbòsí o. Ẹ wá ń sọ pé ó gba ₦45 million, ó gba 50 kíní kan mẹ́. Ṣé ẹ wà ń bẹ̀ níbi tán ti gbowó? Kí ni evidence? Dẹ̀nsẹ̀ dẹ̀nsẹ̀, ẹ má fi yẹn confuse àwọn èèyàn náà o. Kí ló dé tẹ́ ẹ sáfẹ́ wá gbogbo ọ̀nà láti dantí ilé tí àwọn kan ti kọ́, tán ti kọ́ dókè tó kù kankan ní páànù? Ẹ sáà ń wá gbogbo ọ̀nà láti dàwó. Kí ló dé? Kí ló dé? Ẹ má dalé tán ti kọ́ wò. With stress and storm náà fi kọ́lé yẹn, pẹ̀lú wàhálà ní nínú òjò, nínú ẹ̀rùn. Ọmọ ọlọ́mọ tó wọgbó lọ, tó ń wọgbó kiri láì bẹ́sùgbẹ̀gbà, bóyá mi ń lè bọ́ síbẹ̀, bóyá òun lè jáde kó ń bẹ̀ láàyè. Nígbà náà, níbo lẹ́nì kọ̀ọ̀kan yín wà o? Níbo lẹ́nì kọ̀ọ̀kan yín wà o? Àkó tí tọ́wá ń di ó ń lọ, tí gbogbo èèyàn wá rí green light, tán rí green light, ìgbà yẹn lẹ wá tó mọ̀ pé ó ṣe báyìí, ó ṣàìdá, ó ṣe báyìí. Ìgbà yẹn lẹ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ máa pe press conference. Ìgbà yẹn lẹ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ máa pe gbogbo àwọn ẹgbẹ́ yín sójú kan, kẹ́ ẹ máa bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ ti máa bá wọn sọ, ká kún gbogbo àwọn èèyàn wọ̀nyí lọ́wọ́ láti ẹjọ́ yìí. Àṣẹ ẹ pọ̀ tó báyìí, ẹ pọ̀ tó báyìí lẹ́ẹ̀ lè fi wúlò fún gbogbo àwọn tí wọ́n agitate láti ẹjọ́ yìí. So ẹ pọ̀ tó báyìí, ẹ pọ̀ tó báyìí lẹ mórímù láti ẹjọ́ yìí, lẹ jáde síta, lẹ wà nínú ilé. Gbogbo àwọn tẹ́ ẹjọ́ pé ayé jọ síbẹ̀ yẹn tó ẹ pọ̀ tó báyẹn, lẹ wà nínú ilé, lẹ jáde síta, lẹ sọ nǹkan kan. Ẹ tí ń wò pé báyà kò lè ṣe é ṣe fún un, Ọlọ́run wá fún ọmọ ọlọ́mọ ṣe, ó fún ẹni ẹlẹ́ni ṣe, ẹni tó rí sàdá, ẹni orí sàdá, ẹni ẹ̀sà. Yàkàtàsù bí ráhámàtìhí man yàṣáwù, yàkàtàsù láà bí ráhámàtìhí man yàṣáwù. Ẹni ọba lọ́wọ́ Ọlọ́run ní máa sàlẹ́sà, ẹni ọba wọlọ́run ní máa dé ládé ẹ̀sà, ní máa dé ládé ògo, ní máa dé ládé àgbéga. Ẹni ọba wọlọ́run ni o, ẹni ọba wọlọ́run ní máa rán níṣẹ́ o. Iṣẹ́ tó lọ́run sì ní oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Iṣẹ́ tó lọ́run rán ẹ̀yin ẹ sì jẹ́, iṣẹ́ tó lọ́run rán o náà rèé. Kí ló tẹ́ ń ṣe, tẹ́ ń wá gbogbo ọ̀nà láti gbàṣe ẹni ṣe? Kí ló tẹ́ fẹ́ gbàṣe Sunday Igboho ṣe? Kí ló tẹ́ fẹ́ gbàṣe rẹ̀ ṣe? Ẹ fi ilẹ̀, ẹ kún lọ́wọ́ ni. Why? Kí ló dé? Torí tí ó bá jẹ́ pé ẹ̀ ń wọ́nà láti gbàṣe rẹ̀ ṣe, tí ó bá jẹ́ pé ẹ̀ ń wọ́nà láti hijack ọ̀rọ̀ agitation yìí, Yorùbá Nation agitation, tí ó bá jẹ́ pé ẹ fẹ́ hijack rẹ̀ mọ́ lọ́wọ́, kí ni gbogbo eléyìí for God's sake? Kí ni gbogbo eléyìí for God's sake?
Lẹ fẹ́ gbà nínú àwọn meeting tẹ́ ń pè yìí? Kí lẹ fẹ́ gbà nínú gbogbo tẹ́ ń ṣe yìí? Sẹ́yìn ọmọ kan máa distract yín tán ṣe ni. Tó bá lọ fún yín lésì pẹ́rẹ́, distraction bẹ̀rẹ̀. Tó bá fi ń reply yín pẹ̀lú, torí gbogbo tẹ́ ń sọ yẹn, ẹ fẹ́ kọ́ máa reply yín ni. Àwọn àgbààgbà, gbogbo àwọn àgbààgbà yìí ti bá wọn sọ pé wọn àgbọ́dọ̀ reply yín mọ́, wọn sì ní reply yín mọ́. Ẹ̀yin ni ká ẹ má sọ tí gbogbo ilẹ̀ Yorùbá fi mú yín lọ́tàá. Gbogbo tẹ́ ń sọ yẹn, ó ṣeé ṣe bọ́yá ẹ fẹ́ máa fi wójú rere ni, bóyá ẹ fẹ́ máa fi wá sympathy ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń sọ sí lẹ fi ní ọ̀tá sí o, tẹ́ ẹ̀ bá mọ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn sí lẹ ṣe ń lọ́tàá sí o. Ẹ lọ jáwọ́ lápọ̀ntí Ọ̀yọ́ o. Ẹni oríṣàdá lẹni tẹ́ ń wo, ẹ má fojú ànáwó kúdẹ tí o, ẹ má fojú ànáwó kúdẹ tí o. Ẹ ń sọ̀rọ̀ pé bóyá ẹ ibìkan náà ti ń bọ̀ lánàá, ẹ wú ẹ ẹ ìwà kì í foni wàhálẹ̀, ìwà tí ń bẹ lára wọn lánàá náà tí tó ń bẹ lára wọn lénìí, ìwà wo ni ń bẹ lára wọn lánàá? Ẹ kún di àbòsí, ẹ kún di ọ̀tẹ̀. Ṣé kò níbi tẹ́yìn náà ti ń bọ̀ ni? Kí ló dé? Ẹ sì kún di ọ̀tẹ̀ náà o. Láì bá kún di ọ̀tẹ̀, àbùkù ló kú o, àbùkù olóròǹbó, àbùkù olóròǹbó. Kọsẹ̀ tó kọsẹ̀ ta ló ta kékeré ta tí mo fi máa ṣe Sunday Igboho, olóyè Sunday Igboho sọ fẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ni, àbẹ́mi mo fẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ni? Ṣùgbọ́n gbogbo ẹni tó bá dúró lórí àti máa distract àwọn èèyàn lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn ò ní gbà. Àfi k'Ọlọ́run múrú ẹni bẹ́ẹ̀, àfi k'Ọlọ́run ọba ó múrú ẹni bẹ́ẹ̀, kọ́lọ́ ń torí kọ́ torí aláṣejù, kọ́ torí wọn bomi gbóná, kọ́ bá wa dojú gbogbo ìran àwọn èèyàn bẹ́ẹ̀, kọ́ dojú wọn bolẹ̀. Bàbá Gani Adams, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa rárá, ẹ ṣe dáadáa rárá. Inna Allaha la yaslimu an-nasa shay'an walakinna an-nasa anfusahum yaslimuna. Ọlọ́run ti sọ, Ọlọ́run òun kì í ṣàbòsí ẹrú. Ọlọ́run ní ẹ̀yin náà lẹ́ lábòsí ara yín, ẹ̀yin lẹ́ máa ń ṣàbòsí ara yín. Ọwọ́ ajá sí bí àbí ọ̀tà ọkọ̀ kọjá síbẹ̀. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ tó bá fún yín lésì, sọ yẹ kẹ́ ẹ sí dandan ní kẹ́ ẹ tún sọ míì. Tí ó bá jẹ́ pé ẹ ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ gbà ń bẹ̀, tí ó bá jẹ́ pé ẹ̀yin náà ti gbowó wọ́n rán yín níṣẹ́, tí ó bá jẹ́ pé wọ́n rán ẹ̀yin náà níṣẹ́ láti dojú Yorùbá Nation bólẹ̀. Wọ́n rán yín níṣẹ́ àti dojú Yorùbá Nation àti dojú ẹ̀ bólẹ̀. Ó ti jọpọ́n rán yín níṣẹ́ o, ìṣesí yín ti jọpọ́n wọn rán yín níṣẹ́. Àwọn tẹ́ ẹ sọ pé wọ́n gbowó, àrínú ìṣesí wọn pọ́n gbowó. Ẹni tẹ́ ẹ ti ń sọ pé ó gbowó yìí, gbogbo wa la mẹ́ntẹ́ ń rí fáàsì, gbogbo wa la mẹ́ntẹ́ ń rí fáàsì. Kì í báyàn ṣàbòsí, kì í sí ndí àbòsí, kì í sì ṣàbòsí. Tó bá ṣàbòsí kì í sẹ́yìn lẹ́ẹ̀tú láti rí, ẹ jẹ́ kọ́lọ́run fúnra rẹ̀ ó tú láti rí, ẹ̀yin kọ́ lẹ́ẹ̀tú láti rí. Ọlọ́run ọba tí máa tú gbogbo ẹni tó ṣe bá sì rí ń bò, tí máa tú wọn láti rí, ẹ fi ilẹ̀ fọlọ́run. Kì í sọ̀rọ̀ ẹnu yín lẹ́wọ̀ aṣọ pé kínní. Iná bá dọ̀sọ́ ní ìsinmi abala kan àbádídá lágbájá bọ́yọ̀ ṣègbà bọ́yọ̀ ṣàwò, ẹ wá ń dábàá. Gbogbo tẹ́ ẹ̀ sọ yẹn ń dábàá ni. Kí ni proof yín? What is your proof? Kí ni proof yín pẹ̀lú tẹ́ ẹ̀ sọ? You have no any evidence, you have no proof. Ẹ kàn fẹ́ máa distract àwọn èèyàn, ẹ kàn fẹ́ sọ àwọn èèyàn sínú òkùnkùn. Ẹ sáà ń wá gbogbo ọ̀nà láti withdraw gbogbo àwọn tí ń tẹ̀lé ní ikú lẹ́yìn rẹ̀. Kí ni kí ló dé? Kí ló dé? Kí ni tẹ́ ẹ fẹ́ gbà nídìí àbòsí? Mo kórìíra àbòsí púpọ̀. Kéèyàn máa ṣàbòsí, kéèyàn máa sọ̀tẹ̀, kéèyàn fẹ́ máa gòkè, káwọn kan sì fẹ́ máa já wálẹ̀. Kí lẹ fẹ́ gbà ńbẹ̀? Kí lẹ fẹ́ gbà níbẹ̀? Ipò tẹ́ wà sọ́fẹ́ jẹ́ ni. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, bàbá Gani Adams, èmi fún yín ní ìmọ̀ràn gidi ni. Ipò tẹ ìmọ̀ràn tí mò ń fún yín, Ipò tọ́lọ́run fi mí sí kọjá gbogbo kò tẹ́wà. Ọlọ́run ṣe mí láàfáà, alhamdulillahi. Ó ju gbogbo ipò ayé lọ pé wọ́n ti ẹ̀ ń pè mí láàfáà, ó ju gbogbo ipò lọ. Adé tí ń bẹ lórí mi yìí, ó ju adé tí ń bẹ lórí ọba lọ. Ẹ wá fẹ́ kọ́ sí distraction sí gbogbo èèyàn nínú. Ẹ lọ sọ́ra yín o. Gbogbo àwọn àgbàlagbà náà ń kì ẹni yìí. Tó bá jẹ́ ẹni tí kì í gbọ́rọ̀ ságbàlagbà lẹ́nu, tí máa ń yájú ságbàlagbà, tó yóò ti fún yín lésì náà. Tó bá wá fún yín lésì, kí ló fẹ́ jẹ́ fèètì àwọn less privilege, àwọn tí ń jà fún? Torí ìgbà tẹ́ bá ti ń tàn síra yín, ọmọ àdìjà, ẹ máa bára yín fà á. Níbi tí ẹ bá ti wá ń jà yẹn, bó lẹ ṣe fẹ́ move forward? Bó ilẹ̀ Yorùbá ó sì move forward? Ọ̀rọ̀ Yorùbá nation, bó ló ṣe máa move forward? Ẹ wá fẹ́ cause distraction. Ẹ̀yin gẹ́gẹ́ fẹ́ sọ̀rọ̀ ayé distractor. Ẹ fẹ́ sọ̀rọ̀ ayé di distractor. Ẹ wá ń jáde ní gbogbo ìgbà, ẹ wá ń ṣe press conference ní gbogbo ìgbà, ẹ wá ń fọ́n sórí kí gbogbo ẹ sáfẹ́, ẹ fẹ́ kí gbogbo èèyàn ó kán focus lórí ọ̀rọ̀ ìjà ẹ̀yin àtúndì Sunday Igboho. Ọlọ́run ò sì ní, Ọlọ́run ò ní gbà fún yín. Àwọn ọ̀fẹ́ jà o, àfẹ́ ìjà. Mo ti sọ the other time pé ẹ̀yin méjèèjì la need, ṣùgbọ́n ṣe sí yín kọjọ ṣe sí ẹ tó fẹ́ serve àwọn èèyàn rẹ̀. Ìṣesí yín kọjọ ṣe sí ẹ tó fẹ́ serve àwọn èèyàn rẹ̀. Ìṣesí yín ti jọ ìṣesí ẹni tó fẹ́ ta àwọn èèyàn rẹ̀ sóko ẹrú. Ó fẹ́ jọ ìṣesí ẹni tó fẹ́ ta àwọn èèyàn rẹ̀ sóko ẹrú. Kí lẹ fẹ́ gbà? Ń tẹ́ sọ the other time, bá olóyè Sunday Igboho deserve kó fún yín lésì náà. Tá a bá ń bá bàbá olóyè Sunday Igboho wí kẹ́ má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, àwọn ò fẹ́ kí nǹkan bàjẹ́ ni. Torí pé àgbà kan kì í wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́. A lè kéré lọ́jọ́ orí, ipò tọ́lọ́run ti gbé wá sí ipò àgbàlagbà wa. A lè kéré lọ́jọ́ orí, ipò tọ́lọ́run fi wá sí ipò àgbàlagbà lọ́lọ́run fi wá sí. Tọmọdé yín bá wá ń ṣe bí ọmọdé, àgbà wọn máa ṣe bí àgbàlagbà ni. Torí pé àgbàlagbà ni ẹ ti wá, bàbá Gani Adams, àgbàlagbà ni ẹ ti wá fira yín sípò ọmọdé. Ẹ fira yín sípò ọmọdé torí pé ń tẹ̀sí yẹn, àwọn èèyàn expect rẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà tó yẹ kó máa pe àwọn ọmọlẹ́yìn rẹ̀ pé ẹja ṣe báyìí, ẹ má jẹ́ ká distract, ẹ má jẹ́ ká ṣe báyìí, tó já bá ṣe báyìí, ó máa mú distraction wá. Ọlọ́run sì gbọ́n yín, ẹgbọ́n ẹ mọ tẹ́ ń ṣe, ẹ dìídì fẹ́ sọ ayé di distractor ni. Tọ́lọ́ lọ́n fún yín ní làákàyè. Bàbá Gani Adams, èmi mọ̀ kọ́ lọ́n fún yín wisdom, ẹ ní làákàyè púpọ̀ jùkẹ́ ẹ mọ̀ mọ̀ pé ń tẹ́ ń ṣe yẹn máa cause distraction lọ. Iṣẹ́ tẹ́ni ẹlẹ́ni ti ń ṣe for so long, ẹ wá fẹ́ fọwọ́, ẹ fẹ́ fi ọjọ́ kan ẹ fẹ́ dàwó kọ́ dáànà o, kọ́ dáànà o. Kàkà kékun má jẹ ṣèṣe, àáfi ṣàwàdànù ni. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Kàkà kan má wà lára struggle yẹn, kàkà kan kóyàn mi kéré, àáyà dojú struggle yẹn bolẹ̀ ni. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? N ti bẹ́ ń bi ọ̀rọ̀ yẹn nìyẹn. Kàkà kí n má wà lára struggle yẹn, kàkà kan má pè mí sí, kàkà kan kóyàn mi kéré, àáyà fọ́jú gbogbo ẹ̀ papọ̀ ni. N ti bẹ́ ń bi ọ̀rọ̀ yẹn nìyẹn. Kí lẹ wá fẹ́ gbà ń bẹ̀? Tán bá dojú ẹ̀ délẹ̀, tán fọ́jú gbogbo ẹ̀ pọ̀ tí ò lójúmọ́. Ah, fi halihi awwa ṣẹ̀ẹ́dù àmì ṣàkì níbi iṣẹ́ sí tẹ́ ẹ wá fẹ́ sí yẹn, sọ lórí ibú lápè ní àbò lóríire. Tẹ́ ẹ bá dojú ẹ̀ bolẹ̀ tán, gbogbo ayé ọmọ ṣé olóríire làwọn èèyàn máa pè ní àbò lórí ibú? Ẹ mú kanu méjèèjì, ẹ̀yin ní ẹjọ́ ìjà ara yẹn, èèwo làwọn èèyàn máa pè nínú méjèèjì? Tẹ́ ẹ bá dojú ọ̀rọ̀ ìbolẹ̀, tẹ́ ẹ dojú ọ̀rọ̀ Yorùbá Nation bolẹ̀, fi alihi awwa ṣàìdù àmì ṣàkì, ìṣesí tẹ́ ń sin yẹn o, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń parabulate yẹn, àwọn gimmicks tẹ́ ń lò yẹn, àwọn techniques tẹ́ ń lò yẹn, tẹ́ ẹ ṣe bí òye wa, ó yí àwa náà o. Ìwọ̀nba làákà ìtọ́lọ́run fún wa, à ń lè pamphlet bó bá ṣe yẹ kí nǹkan orí, à ń fi ọkàn bá lọ, a ti ń fi làákàyè bá nǹkan lọ. Tẹ́ ẹ bá dojú ẹ̀ bolẹ̀ pé kàkà kékun má jẹ ṣèṣe àfi ṣàwàdànù yẹn, tẹ́ ẹ bá wá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ dá gbogbo ẹ̀rú tẹ́ ẹ fọ́, ṣé ṣèṣe sí olóríire ní ìṣesí yẹn ni àbí ṣe sí olórí ibú? Judge yourself, judge yourself. Gbogbo èèyàn wá ń bá yín, wọ́n wá ń pè yín, gbogbo àwọn èèyàn wá ń sọ, wọ́n ń sọ̀rọ̀ sáyẹn gẹ́gẹ́ ọmọ pé distractor nìyẹn. Ìṣesí yín àkọ́kọ́ pẹ̀lú èsì tí olóyè fún yín, Ẹ rí pé ó distract ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Káwọn èèyàn tó sọ pé kí gbogbo àwọn àgbàlagbà ó tó sọ pé kólóyè Sunday Igboho ọmọ fèsì mọ́ rárá, kò tún wá fèsì mọ́. Ẹ tún wá pe another press conference ìyẹn lánàá, ẹ tó wá ń sọ ògúlùtù ọ̀rọ̀ sílé gíláàsì, ẹ tó wá ń sọ àgbàlá ògúlùtù ọ̀rọ̀, àgbákò ọ̀rọ̀. Tẹ́ ẹ bá lé ewúrẹ́ títí títí tẹ́ ẹ lé sógiri, ewúrẹ́ ọ̀pájúdà. Gbogbo àwọn èèyàn tó sọ pé Sunday Igboho má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, nígbà tó bá yá táṣejù tẹ́ bá pọ̀, sólóyè Sunday Igboho wà ní sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn ò fẹ́ kí olóyè Sunday Igboho sọ̀rọ̀. Epo ni mo rù, orí yangí má bà tèmi jẹ́. Epo ni mo rù. Aláṣọ funfun kì í ṣeré nísọ ilé epo pupa. Aláṣọ funfun kan tó bá ṣe lọ sí ìsọ ilé epo pupa, ìsọ ilé epo pupa, kó máa retí, kó sì múra pé ó ṣeé ṣe kóun tó kúrò nísọ ilé epo pupa, képo pupa kó tá báwọn ní aṣọ. Ìyẹn olóyè Sunday Igboho fi ní sọ̀rọ̀ o. Ṣùgbọ́n tá a bá bẹ́ràn wí, abẹ́ràn wí nínú tí ń bẹ́lẹ̀ yìí, Bàbá Gani Adams, ẹ ti sọ̀rọ̀ ayé di aláṣejù. Àṣejù yín ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ọ̀rọ̀ yìí àbí ń bá mi sọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yàbọ̀rọ̀ mi lórí pé a fẹ́ sìnlú, a fẹ́ render service, ṣé lọ́wọ́ ti lọ́wọ́ di ká máa takò ọ̀rọ̀, ká máa ju ògúlùtù ọ̀rọ̀ bara ẹni, ká fẹ́ fi ọ̀rọ̀ ba yé ẹni èèyàn jẹ́. Ah, mo wà highly disappointed nínú yín o, torí pé àgbà tí mo máa wò yín, mo rí pé orí yín pé púpọ̀, ṣùgbọ́n ipò tí mo padà bá yín, ah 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 ah, mo wà highly disappointed. Ẹgbọ́n ju gbogbo tẹ́ ń ṣe yẹn lọ, ẹgbọ́n jùlọ púpọ̀. Tẹ́ ń ṣe yẹn, Ọlọ́run fún yín ní wisdom jùlọ, ṣùgbọ́n intentionally lẹ́ ń ṣe, intentionally lẹ́ ń ṣe. You are doing it intentionally. Tí ó bá jẹ́ intentionally ni, ẹsẹ̀ kìíní, ẹsẹ̀ kejì, ẹsẹ̀ kẹta, olóyè Sunday Igboho fún yín lésì, ó sì dá, ó dá chaos sílẹ̀. Mi ò expect pé yẹ kẹ́ ẹ tún sèmí mọ́. Ẹ lọ sọ ẹnu yín kí fà mẹ́ka àmọ́ yẹ kíra òkò fàákà. Ẹ sọ ẹnu yín níbi ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ tá yóò fi máa wẹnu sí i lára. Ọjọ́ bí ẹni pé distractor, ẹ ti gbowó, ẹ fẹ́ dantí bẹ́ńlẹ̀ irú ni pẹ̀lú ìṣesí yín. Ẹ má lo gmix kankan fún àwọn èèyàn pé àwọn kan lo hòtẹ́ẹ̀lì, wọ́n gba 50 50 million naira. Èèyàn kan, ẹ má, ẹ kàn fẹ́ fi yẹn distract attention àwọn èèyàn lọ síbòmíì ni. Ẹ̀yẹ gangan ní nǹkan yẹn ṣẹlẹ̀ sí, ẹ̀yẹ gangan ti gbowó. Mi ń gbá kọ́ kankan, mi ń gbá kọ́ kankan, mi ń gbá kọ́ kankan. Ẹ̀yẹ gangan ti gbowó. Ìsọ̀rọ̀ sí jọpẹ́ ti gbowó, èsì tẹ́ ń fọ́ jọpẹ́ ti gbowó, ìwà sí jọpẹ́ ti gbowó. Ọjọ́ pé ọjọ́ gbogbo àràkáàtú yẹn, gbogbo ìṣesí yín, gbogbo ìṣesí yín ni pé ìṣesí pé ẹ ti gbowó fún yín, iṣẹ́ tán bẹ̀yìn lẹ̀ ń ṣe. Ọjọ́ bẹ́ẹ̀ lójú wa, ó ti jọ bẹ́ẹ̀, ó ti jọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn tí ń sọ ọmọ náà ń parọ́ ọmọ yẹn ni, ṣùgbọ́n ọjọ́ bẹ́ẹ̀, ó ti ń jọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ àkóńdé àyínà láàlá yaslimu nasa shay'an walakinna nasa anfusahum yaslimuna. Ọlọ́run kì í ṣàbòsí fa. Kí là ń wá ń di àbòsí? Ẹ dákun, gbogbo ẹni tí bá ti ń ṣàbòsí yìí máa parẹ́ lójijì ni, yìí máa parẹ́ lójijì ni. Kí là ń wá ń di ọ̀tẹ̀? Ẹ kóńdé ọ̀tẹ̀. Gbogbo ẹ̀yin hásìdúnà, gbogbo ẹ̀yin ọlọ́sẹ̀ tẹ́ ẹ máa dìtẹ̀ tó bá ti fẹ́ ga, kẹ́ ẹ lè bá àdélẹ̀ lérí, kẹ́ inú ò lè bá àjẹyàn, kó o lè yín ọmọ bá bọ́mọ yín lọ́wọ́. Àfi kẹ́ ẹ kóńdì kéèyàn ọmọ, kẹ́ ẹ kóńdì kẹ́ni kejì ọmọ ga, ẹ kóńdì ìmọ̀ sọ̀tẹ̀, ẹ kóńdì ìlara, ẹ kóńdì ìlara. Kí lẹ fẹ́ gbà mbẹ̀? Ọlọ́run ti kẹ́yìn, Ọlọ́run ti ṣoore fún yín. Kí ni tẹ́ ẹ fẹ́ gbà nínú ògúlùtù ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ? Kí ni tẹ́ ẹ fẹ́ gbà mbẹ̀? Tẹ́ ẹ bá sọ̀rọ̀, tẹ́ ẹ bá lákẹ́, tẹ́ ẹ sọ̀rọ̀, ibi tó lọ ń gbé yín dé kò ní kọ́ ẹ jábọ́ mbẹ̀. Kódà kọjá pódodo ọ̀rọ̀ náà wá sọ fún yín, Òdodo ọ̀rọ̀ lọ̀rọ̀ yẹn o. Àgbà kan kì í yánu, àgbà máa yájú ni. Àgbà kan kì í yánu. Ẹni tí yóò yanjú ìjà kì í wòran ìjà. Ẹ̀yin tó yẹ ká yọ wá máa kọ́rọ̀ bá. Ẹ̀yin tó yẹ kí nǹkan tẹ̀ láàrin ọmọ Yorùbá kan wá kó ọ̀rọ̀ bá. Ẹ̀yin lẹ́tọ́ wá ń ṣe bí ilá wá ń ṣe láńgbáláńgbá. Àgbàlagbà tí ń ṣe láńgbáláńgbá. Ó yẹ ká dáńdọ̀ ọ̀bálẹ̀ kan fún yín lẹ́gba pẹ̀lú sísẹ̀ ń ṣe yẹn. Ó yẹ ká láàfin ó pè sáàfin kán wá pé gbogbo àwọn àjòyè kán dáńdọ̀ ọ̀bálẹ̀ kan fún ẹ, kán ṣe blálà fún yín. Kán ṣe blálà fún yín. Bá a ṣe máa ṣe blálà fáwọn ọmọ kéwú níbí. Kán dáńdọ̀ ọ̀bálẹ̀ kán wẹ̀ tí yín lómi, kán fomi wẹ̀ tí gbogbo ẹ̀yìn yín, kán ṣe blálà gidi fún yín tààrà. Torí pé bóyá tán bá ṣe blálà fún yín, ẹ mọ pòsíṣàn yín, ẹ mọ ń tó yẹ kẹ́ ẹ máa sọ. Man kasura kalamahu kasura malamahu, man qalla kalamahu qalla akilu. Àfáà ní ẹni tí ọ̀rọ̀ rẹ̀ bá ti kéré, ẹni tó jẹ́ pé ìwọ̀nba ní máa sọ̀rọ̀, wàláhì ọmọ ní làákàyè. Ẹni tí kì í bá sọ̀rọ̀ pọ̀, wọ́n máa ní làákàyè. Ṣùgbọ́n man kasura kalamahu, ẹni tọ́rọ̀ rẹ̀ bá máa ń pọ̀ tí máa bla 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 bla, yóò rò rẹ̀ mẹ́jọ. Kasura malamu, ibẹ̀ ni ó ti sì sọ, ibẹ̀ ló ti máa sì sọ. Ẹ lọ jáwọ́ nínú balabala o. Message eléyìí, just a watch your mouth, Mr. Gani Adams, watch your mouth. Ẹ ṣọ́ ẹnu yín, ẹ ṣọ́ ẹnu yín, ẹ ṣọ́ ẹnu yín. Mi ń gbé kọ́ lẹ́nìí, mi ń gbé kọ́, mi ń gbé kọ́. Ẹ ṣọ́ ẹnu yín. Ẹnu a máa mú oore báyàn, ìsì máa mú àbùkù tí ò ní síkò lára èèyàn, ìmáa mú báyàn láéláé. Ẹ lọ ṣọ́ ara wọ́ọ̀nì lélẹ́yìí. Ẹ má tún pe conference kankan láti dà nǹkan kan rú mọ́, torí gbogbo conference tẹ́ ń pè, ẹ fẹ́ fi dà nǹkan rú ni, ẹ fẹ́ fi dà nǹkan rú ni. Tẹ́ bá pe conference yín, ẹ sọ̀rọ̀ tó meaningful, tó sì lọ in line with this agitation. Kì í ṣe láti máa tako àwọn kan tó ti, àwọn tó ti ń jìyà agitation bọ̀ láti bẹ̀rẹ̀, tá ń wọgbó lọ lé àwọn èèyàn jáde, tán fi ẹ̀mí wọn lẹ̀, tán fowó wọn lẹ̀. Kì í sáàkó lẹ́wà máa tako wọn, kì í sáàkó yìí. Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra. Ẹ má jẹ́rú ẹ̀ ọ̀sẹ̀ rẹ̀ mọ́ o. Asalaamu alaykum warahmatulahi wabarakatuh.